Ṣe ohun rere. Ire o lójú owó rí. Mo ní ire ṣáà lójú owó rí. Èmi ti rẹ kájọ rí tiwa ṣe o lórí ilẹ̀ yìí. Ara rọ̀ mí o. Ara rọ̀ mí. Ara rọ̀ mí sẹ́. Ara rọ̀ mí. Ara rọ̀ mí inú aláyọ̀ ìlú olókìkí. Ara rọ̀ mí inú ìbílẹ̀ máa gorí rẹ̀ ṣe ohun rere. Kéku ó ké bí eku lórí ilẹ̀ yìí. Kẹ́yẹ ó ké bí ẹyẹ là ń bẹ̀bẹ̀ o. Ká má ṣe rí kú ọ̀dọ́ lórí ilẹ̀ yìí o. Arárọ̀ mi ilẹ̀ bàbá wa ni. Ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ́dùwà kó wá bá wa ṣe. Kọ́mọ aláṣọ wa má padà wọ àkísà. Kọ́mọ ẹlẹ́ran wa má padà jẹ́gún. Arárọ̀ mi o. Arárọ̀ mi. Hey.
Yìí ó kéré gan o. Yes, the only àmọ̀ràn tí mo lè gbà yín ni wípé kẹ́ lọ arrange lawyer tó bá mọ òfin, tó dẹ̀ mọ tinú tẹ̀yìn òfin dáadáa. Yes, that's only advice tí mo lè fún yín.
Sà, ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan tá a lè ṣe sí ni?
Capital offence gbáà òun ni ọ̀rẹ́ ń commit. Yes.
Ẹ jọ̀ọ́, Bra Sunday, ṣé kò sí ọ̀gá kankan tó lójú àánú tá a lè rí, tá a lè bá sọ̀rọ̀ yìí ni?
Láolú, kì í ṣe ọ̀rọ̀ ọ̀gá kankan rárá. Ọ̀rọ̀ òun àti ìjọba ló wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ti dé court. Yes. Dípò, gẹ́gẹ́ bí mo sọ fún ẹ, wọ́n máa gbé lọ sí court lọ́jọ́ Monday. Àbí mo lè sọ fún ẹ yìí, ó likely kí wọ́n já sí ATM. Ìyẹn depend lórí nǹkan tí adájọ́ bá ṣe. Oh, well done, my brother. Officer, thank you very much. You can go. Come and have your seat.
Thank you, sir.
Okay. Ọlẹ.
Okay. Láolú, màá fún yín ní just 2 minutes kẹ́ fi bá a kẹ́ sọ.
Yes, sir.
No, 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 please.
Ẹ ṣé, Bra Sunday.
No, don't bother.
Thanks so much. Ẹ ṣé.
But ẹ jọ̀ọ́, ẹ má.
Ẹ ṣé lè ṣe.
Ẹ ṣe lọ sà.
Ẹ ṣé, ẹ ṣé.
Báwo ni? Ṣó ń jẹun dáadáa?
Kò kọjá faradà, àdúpẹ́.
Pẹ̀lẹ́, ṣé wọn kò ṣe?
Rárá, mọ̀ wá òkè. Ẹ̀yin náà kọ́ wá àti gbogbo àwọn boys.
Everybody wà.
Dìnnà ọ̀rẹ́ mi wà.
Ó wà. Ẹ̀gbọ́n tá fẹ́ máa bọ̀ wá pé bó tún ní oore òun díẹ̀.
Ṣe tẹ ẹ bá délé, ẹ sọ fún kó lóògùn dáadáa o. Àárẹ̀ rẹ o kì í dá o. Ẹ wá ẹ gbọ́, wọ́n ní wọ́n ti lọ gba owó àwọn UECC.
Ọ̀rẹ́, wọ́n ti lọ gbà ó. Ọlọ́run ọba kó má kàn jẹ́ kí tiwájà sásán ni o.
Àmì tiwa ò ní já sásán. Àmọ́ mo fẹ́ gbẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan, pàápàá jùlọ Láolú. Ẹ mọ́ fa wàhálà nítorí owó epo ìmọ̀. Ẹ wò, ẹ fi gbogbo ọ̀rọ̀ lẹ̀ fọ́ lọ́hùn. Ẹ mọ́ fa wàhálà.
Ṣe bẹ́yìn náà rí ibi tí wọ́n bá mi dé nítorí ọ̀rọ̀ owó yìí. Ọlọ́run nìkan ló lè yọ mí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ fa wàhálà.
Kò sí wàhálà. Brasoni bá wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Wọ́n náà gbé lọ sí court ní Monday. Wípé ó dẹ̀ possible kó má gbé padà wá sí station mi. Pé wọ́n lè já ẹ sí ATM àbí headquarters.
Mo gbọ́ bẹ́ẹ̀.
Akin, Akin, má worry, àwa náà ní plans tiwa. Ó ti ní plan tá a gan plan. Ó ti understand.
Àwọn nìkan.
Kí n sá.
Ẹ̀yẹ́ a máa já kí àjọ máa gbé àti máa rò.
Ẹ sì rò pé yọ work.
Akin ó máa work.
Akin, Akin, àti dé adigidi àfún tight, kò sí bóyá fẹ́ tú.
Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́ yẹn lọ́pàá wa. Ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, mo fẹ́ bá ọ̀rẹ́ mi Akin sọ̀rọ̀ ni.
Akin wo ló fẹ́ bá sọ̀rọ̀? Ọ̀daràn paraku ló fẹ́ bá sọ̀rọ̀. Tó bá wọn kò fẹ́ bá sọ̀rọ̀, ọba lẹ́nu kọ̀tà.
Yé! Mo gbé. Kí la máa ṣe báyìí sí? Kí la máa ṣe? Kò sí Bámidélé bí báyìí.
Kò sí Bámidélé bí kẹ̀. Tí Bámidélé wọ́n wà bí ń kọ́.
Kò bá fi gbígbé wa ni.
Ẹ gbígbé.
Dípọ̀, Ọláolú, mo appreciate effort yín, àmọ́ ẹ má jà ṣe bẹ́ẹ̀ o, ilé ṣe o. Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ mí dọ̀daràn nù. Tí mo bá sá, mo declare me wanted. Màá wá di fugitive nílẹ̀ bàbá mi. I would rather take my chance in court. In this house.
Ṣe dá ẹ lójú? Ẹ ró dáadáa o, ró dáadáa o.
Kò dá mi lójú, àmọ́ àdúrà náà ni kí n fi ràn mí lọ́wọ́.
Akin, Akin, Ọlọ́run á gbàdúrà wa, a lè máa bá àánú Ọlọ́run pàdé. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أنه لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم.
Gbà mí, Elédùà gbà mí o, gbà mí lọ́wọ́ ogun. Gbà
Mo rí yín o. Ẹ dákun, Dìran dà?
Dìran ò mà sí láàrin wa mọ́, kò bá wa ṣe mọ́ bàbá.
Dìran ti kúrò láàrin yín. Ó dáa, mo rí yín o. Kí ni mo lè ṣe?
Ẹ ṣé bàbá, àgbà pẹ́ lórílẹ̀. Ẹ ṣe rí torí nǹkan tá a ṣe wá torí ọ̀rọ̀ Akin. Ó dàbí pé bọ́rọ̀ Akin ṣe ń lọ sìn yìí, ọ̀rọ̀ yẹn ò fara rọ o. Ojú tá a fi ń wò òun kọ́ ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Reason nìyẹn tá a ṣe wá sọ́dọ̀ yín pé kí ni nǹkan tá a lè ṣe, kí lẹ̀sẹ̀ tá a tún lè gbé tí gbogbo ẹ̀ fi lè wà òkè.
Ọ̀rọ̀ Akin.
Nǹkan tá a lè ṣe torí ẹ̀ la ṣe ní ká wá sọ́dọ̀ yín.
Mo sì wí tó, mo ké tó. Níjó ní tí Akin wá síbí, ó dàbí ẹ̀yin náà bí èèyàn mo rí àbí ẹ̀yin kọ̀ọ̀kan tẹ̀lé wa. Ẹ bá rántí lọ́jọ́ kìíní àná tí mo sọ fún yín, mo ní owó ìwóró ajé ògúngún níṣò ẹgbẹ̀ta obìnrin, ajé ní bojú ọ̀rẹ́ jẹ́. Ẹ̀rí ọ̀rọ̀ ajé dàbí ọ̀rọ̀ ẹmu ni, ó wọ̀lú láàárọ̀ ariwo ta lálẹ́. Mo ní kí ẹ ṣe sùúrù, kákin ó ṣe sùúrù kó sì mẹ̀dọ̀. Mo ní kó sì mẹ̀dọ̀ kó ní sùúrù. Ẹ ọ̀bọ tí Yorùbá ní a bá ní sùúrù á rí kùdùgbò abẹ́ ìgbà owó burú. Ń rèé o, ń rèé o, àgbà bí kò dẹ̀rẹ̀ bí àpò. Mo wí tó torí kí wílé mọ́ bá a ṣẹlẹ̀ náà ni mo ṣe fi gbé kánú tọ́ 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 pé ẹ ní sùúrù, Akin ṣe sùúrù. Ṣe rí bí ọjà sí? Ó wí bẹ́ẹ̀ ló yẹ gbá, ó wí bẹ́ẹ̀ ló yẹ gbá.
Bàbá, mo rántí dáadáa, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti wá ṣẹlẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ rà wá kalẹ̀. Nítorí ẹ̀ la ṣe wá báyìí. Ìmọ̀ràn wo lẹ lè gbà wá? Ọ̀nà wo lẹ lè ní ká tọ̀? Ibo lẹ lè mú wa lọ? Kí lẹ lè bá wa ṣe sọ̀rọ̀ Akin tí olóòótọ́ Akin ò fi ní kú sípò ká?
Bẹ́ẹ̀ ni bàbá, tó lóòótọ́ fi ní kú sípò ká, kó má lọ dàbí wípé àwọn ọ̀tá wa wọ́n máa pàpà lọ yọ Akin hàn.
Ó tún padà sẹ́yìn ni, kọ́ má lọ yọ Akin àbọ̀ tó ń yọ gbogbo wa lápapọ̀.
Bàbá, ọ̀rọ̀ yóò tó ṣe bí òwe.
Ẹni adìyẹ bá lókun, ara ò rọkùn, ara ò radìyẹ, even gan a lè yan fada láàrin ìlú mọ́ kó tó pà ń pè gẹ́rìn kiri.
À ń pa gílọ́gílọ́ kiri ni.
Pa gílọ́gílọ́ ni o, láì ṣe bá jáde.
Tó ṣé kí n mọ́ tàn yín lọ́rọ̀ jẹ? Ọ̀dà níbi ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo wa mọ̀ pé kò sẹ́lẹ̀rì kan gún mọ́ àbí tí yóò dúró ta ké. Ẹ wò ó, ó kù sọ́wọ́ orí. Orí ni a máa ké sí o. Àtètè nínú àtètè nínú àtètè gbé ní kò fóòṣà. Orí ni o, àfi ká kún fún àdúrà, àfi ká kún fún àdúrà. Ẹ wò mí, iye kan alábàáwọn yín náà kúkú ju bẹ́ẹ̀ ti wà yìí lọ. Ẹ pera yín jọ, ẹ bẹ̀rẹ̀ àdúrà, ẹ mọ̀ ké sí Olódùà kó yọ Akin kó lóòótọ́ mọ̀ kú sípò òkà. Àdúrà ni o, ẹ gbàdúrà, ẹ kúnlẹ̀ àdúrà, gbogbo bá ti mọ̀ ọ́ gbà, ẹ máa gbà tákin òfin ní kú sípò òkà. Èmi ò ní nǹkan kan, kò sí ní tí mo ní o ju ká máa ké pe orí. Ó kù sọ́wọ́ ẹlẹ́dàá o, ó kù sọ́wọ́ ẹlẹ́dàá, ọwọ́ yín ló kù sí o.
Bàbá, ẹ ṣe wọ́n sọ.
Ẹ ṣé.
Arárọ̀ mi o, arárọ̀ mi. Arárọ̀ mi sẹ́. Arárọ̀ mi, arárọ̀ mi ìlú aláyọ̀, ìlú olókìkí. Arárọ̀ mi ìlú ìbílẹ̀, máa gorí rẹ̀ ṣe ohun rere. Ire o lójú owó rí. Mo ní ire ṣáà lójú owó rí. Èmi ti rẹ kájọ rí tiwa ṣe o lórí ilẹ̀ yìí. Arárọ̀ mi o, arárọ̀ mi. Arárọ̀ mi sẹ́. Arárọ̀ mi, arárọ̀ mi ìlú aláyọ̀, ìlú olókìkí.
Orí rẹ̀ ṣe ohun rere.
Wọ́n ẹ̀ka parọ́ tọ́ra wa o. Nǹkan tá a mọ̀ la mọ̀, nǹkan tí a bá ti mọ̀ a ò mọ̀ ni o. Àìrá kábàgàdà kò ń ṣe bíi tàpótì. Ó ṣe wá jẹ́ pé irú owó yẹn ló máa tọ́ sí wa láwa tó jẹ́ pàwọn gangan la ṣe wàhálà, láwa tó jẹ́ pàwọn gangan la mẹnu owó, láwa tó jẹ́ pàwọn gangan la ṣọ̀nà bówó yẹn ṣe dé. Àwọn kan wá jókòó síbì kan, wọ́n wá pinnu ìṣà owó yẹn, wọ́n wá pinlé wa lọ́wọ́. Kí ló dé? Tí ẹ̀yin ò bá fọwọ́rọ̀ bá di ò lè wáyé, tí ò bá sí àwa, owó tá à ń sọ̀rọ̀ nípa yóò lè ṣẹlẹ̀. À nígbà o.
Ẹ wo bí ọ̀tọ̀ nígbà lè gbà o, lè gbà owó yẹn kéré lóòótọ́. Àtúntò táwọn káwọ́ yẹ àwọn tó kó sínú ṣọ́ọ̀bù yìí kò mọ́ wáta ọ̀dọ́ ni wọ́n.
Ọ̀dọ́ ní gbogbo wọn.
Ṣé àwọn bàbá yẹn olóyin yẹn ṣọ́ọ̀kù ni?
Èwo ló kúnnu wọn?
Sọ́jàgùn ni.
Ó yà mí lẹ́nu.
Ẹ wo bẹ́ẹ̀ àlè gbowó yẹn láyé ó wá kéré jù lájẹ́ yìí wọ́n fa lówó rárá, ó kéré jù bá wọ́n gbà wá àfààní 50%.
Àti 50 àti 60 àti 80 àti ṣèbí olóhùn. Ẹ kì í ṣàṣírí kan fún yín. Gbogbo àwọn tó wà ń bì kò sẹ́ni tí ó ti àjíìfù ni wa. Ẹni tí ó ti àjíìfù rárá ló níyàwó kan ọmọ kan. Ṣé ẹ̀ la máa lọ sọ́nlé? Ẹ wo bí wọ́n fi dídá mi, ẹ jẹ́ ká kó fún ọ̀kan tó jẹ́ mọ́.
Mo support ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká dáwọ́ yẹn padà fún wọn, ẹ má jẹ́ ká gbà rárá rárá ni.
Káyé kíni káyé na 50 million owó yẹn ti di owó eégún àkótọ́pọ̀ eégún kọ́wọ́ náà. Irọ́ o, ẹ̀dá àpapọ̀ lọ sí o.
Ẹ wo àkọsápò lẹ́gùn kọ́wó ṣẹlẹ̀ tí ẹ bá ní kọ́rọ̀ tèmi dànù yín, n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ká wá gbà pé àwọn tó lọ ṣaṣojú wa ń bẹ̀ wọn ò jà fẹ́tọ̀ wa. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣe mi ò bá advice mi kẹjá gbowó yẹn bẹ́ẹ̀.
Fine.
Ẹ má jẹ́ ká kọ̀wé o. Tó bá fi dídá tèmi, ẹ má jẹ́ ká kọ̀wé. Kọ́ fi kún ni, tó bá ti fi kún ibẹ̀ ni wàhálà máa wà. Kọ́ fi kún ni.
Ìyẹn a lè gbà wọ́n yẹn kéré.
Arárọ̀ mi.
Ìtẹ̀síwájú.
Arárọ̀ mi.
Ìtẹ̀síwájú.
Ẹ̀yin èèyàn mi, torí pé ẹ̀sìn bẹ́ẹ̀ ni o. Tó bá jẹ́ pé ẹ tẹ̀lé mi débi tí wọ́n ti pín owó yẹn, ẹ máa mọ̀ pé mo ṣe wàhálà gan. Àfà gan ó tóra wọn. Àmọ́ ìgbà tí mo wá gbọ́ nǹkan táwọn bàbá yẹn sọ, àwọn bàbá yẹn ní program tó dáa gan. Kò yé yín. Ìgbà tí mo gbọ́ gbogbo program wọn, apá mi fúnra mi jábọ́. Àǹfààní ńlá dẹ̀ sì wà fún gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣé ń wò yìí.
Àǹfààní wèrè wo gan. Àǹfààní òfò wà fún àǹfààní wèrè wo gan. Ẹjọ ẹ wò ẹbí tí mo rí bí ẹ rí ni àǹfààní òsì wo gan gbà sígbà wo owó báyìí ó sì dáa, ó sì dáa, kò tí bàjẹ́ rárá. Ṣé àǹfààní yẹn ẹ ká jẹ́ ń sìn lójú ayé wa báyìí? Kọ́ fún wa lówó, kọ́ fún wa lówó tẹ́ kọ́ fún wa ká gbà ká jẹ́ àǹfààní ẹ̀ sìn. Ẹ wà pé akíndẹ̀ sọ fún wa tó kára tí wọ́n gbà yẹn àtẹlọ́ra.
Ope ope.
Ara rọ̀ mi.
Ìtẹ̀síwájú.
Kẹ́ni kankan máa mẹ́ńsọ̀n ọ̀rọ̀ Akin bíbá ẹ̀ mọ́, kí ló ṣẹlẹ̀? Akin ti bá ti tiẹ̀ ló ti bá ti tiẹ̀ lọ. Àwọn ta kú lélẹ̀ ẹ ká àṣàyè títí wa bá ṣe fẹ́ ṣe. Ẹ ti gbọ́, ẹ gbàgbé ọ̀rọ̀ Akin o. Gbogbo nǹkan tẹ́ ń sọ ń sìn, àwọn bàbá tá à ń sọ̀rọ̀ ń pa wọn yìí, wọ́n gbìyànjú náà. Ẹ sọ pé àwọn youth ló kú, àwọn youth ló kú, accepted. Ẹ mọ ìtàn fúnlé kọ̀ọ̀kan pé lé ọ̀dọ̀ àwọn èèyàn tó kú ni. Wọ́n fún wọn ní 10 10 million yẹn náà ò tó ni. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ ká ara gbà bẹ́ẹ̀ o. Ẹ báyìí kó dàbí pé àwa youth la fẹ́ máa dà lóru. Kò yẹn sìn, ẹ dẹ̀ mọ̀ pé ẹnu máa ń kùn wá gan, ẹnu máa ń kùn wá gan. Ọ̀rọ̀ tàwọn ọlọ́kadà tá a fà lọ last time, ṣẹ́ mọ̀, ó sì wà ńlẹ̀ o, ó sì wà ńlẹ̀ o, mo dẹ̀ mọ̀ nǹkan tẹ́tí mi ń gbọ́ o, mọ̀ nǹkan tẹ́tí mi ń gbọ́ o.
Lékè, jẹ́ kí n kí ẹ lẹ́yìn. Ṣé rí ẹ̀yin tèmi? Nǹkan kan wà tí mo rò bí Lékè ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká rántí pé gbogbo ọ̀rọ̀ pátápátá tá à ń sọ yìí, Lékè wà láàrin ọ̀rọ̀ yìí. Nítorí pé Lékè lẹni tó lọ́yọ̀ tó tọ̀yọ̀ bọ̀ tó padà wá ń fà wá ní feedback gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá. Lékè ìkẹ́dẹ̀rẹ̀ gbogbo alámọ̀ pé kò ń ṣèyàn báyìí báyìí, òun dẹ̀ ló lórí wa. Ẹ jẹ́ ká gbà fẹ́ni tó bá yẹ ká gbà fún. Nítorí pé tí a bá sọ pé à ń dá ọwọ́ wú, àbá tún ń dọ́gbọ́n ṣe nǹkan kan, àwọn ará bí yẹn wọ́n máa wò pé ṣé bí ẹni tó jẹ́ olórí wa ó wà láàrin àwọn, òun dẹ̀ làwọn jọ ṣe mítìn tó wá fún wa lábọ̀, ó máa dàbí pé kò táṣẹ pa ni o. Èmi ò bá ní kí ẹ jẹ́ ká má kìlọ̀ fa kìlọ̀, ká má kíbọ̀ fa kíbọ̀, ká gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn, ó ti ṣẹlẹ̀. Nítorí nọ́mbà wọn wà ká lè gbà fún lórí kò jù bẹ́ẹ̀ lọ.
Ara rọ̀ mi.
Ìtẹ̀síwájú.
Case number OS/732HS láàrin ìjọba àti Mr. Akínkúnmi Akíngbadé tí a fi ẹ̀sùn apànìyàn kàn.
Kí olùjẹ́jọ́ fi ara hàn.
Àwọn agbẹjọ́rò tí ọ̀rọ̀ kan wà nítòsí.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ ni, Olúwa mi.
Orúkọ tèmi ni Barrister Gbénga Àṣàfà, agbẹjọ́rò fún olùfẹ̀sùnkàn.
Orúkọ tèmi ni Barrister Àríkẹ́ Babalọ́lá, agbẹjọ́rò fún ìjọba. Láì fi àkókò ṣòfò, mo fẹ́ kí a bẹ̀rẹ̀ ẹjọ́ yìí níbi tí a fi ìdí ẹjọ́ yìí tilẹ̀ sí ní last hearing.
Okay. Go on.
Gẹ́gẹ́ bí mo ti ṣe ìlérí fún ilé ẹjọ́ yìí wípé ní òní yìí máa gbé yìí tí í ṣe principal witness wá sí ilé ẹjọ́ yìí. Tí olúwa mi bá gbà mí láyè, ẹ jẹ́ kí n pè wọ́n jáde fún cross examination.
Go ahead.
Mo fi àsìkò yìí pé Mr. Diran Ayọ̀kúnlé.
Mùsùlùmí ni yàbò onígbàgbọ́.
Onígbàgbọ́ ni Kìrìsìtẹ́nì.
Ẹ di Bíbélì kẹ máa wí tẹ̀lé mi báyìí pé èmi.
Èmi.
Ẹ dárúkọ yín.
Èmi Dìran Ayọ̀kúnlé.
Mo fi Bíbélì ìwé mímọ́ ìṣẹ̀rí wípé.
Mo fi Bíbélì ìwé mímọ́ ìṣẹ̀rí pé.
Gbogbo ohun tí màá sọ nílé ẹjọ́ yìí lónìí.
Gbogbo ohun tí wọ́n sọ nílé ẹjọ́ yìí lónìí.
Òtítọ́ ni yóò jẹ́.
Òtítọ́ ni yóò jẹ́ o.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Ọlọ́run bá ràn lọ́.
Àmín.
Mr. Dìran Ayọ̀kúnlé, ǹjẹ́ ẹ lè dárúkọ wọn yín fún ilé ẹjọ́ yìí lẹ́ẹ̀kan sí?
Ẹ Dìran Ayọ̀kúnlé ló kọ mi.
Mr. Dìran Ayọ̀kúnlé, iṣẹ́ wo ni ẹ̀yin ṣe?
Iṣẹ́ ọlọ́kadà ni, ọ̀kadà ni mo máa gùn.
Ẹ jọ̀ọ́ Mr. Dìran Ayọ̀kúnlé, báwo ni arákùnrin ọ̀jẹ̀jọ́ yìí ṣe jẹ́ sí yín?
Akin, ọ̀rẹ́ mi lákin.
Ọ̀rẹ́ yín nísìnyí àbí nígbà kan rí?
Ọ̀rẹ́ mi àtàkin àtìgbà kékeré mọ̀ ni títí tó fi dìsìn.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wá ṣàlàyé fún ilé ẹjọ́ yìí ohun tí ó ṣẹlẹ̀ tí ẹ mọ̀ dájú nípa ikú Bùkọ́lá olóògbé.
Ọ̀rọ̀ ńlá nù. Lọ́jọ́ tí Bùkọ́lá ó kú. Bí mo ti wá rí ní àti ojú fèrèsé ìyún wíńdò bí mo ti rí òun ni mo wá sáré lọ pé àwọn èèyàn pé kán wá wò ó, ní làwọn eléyìí fi wá pe ọlọ́pàá tó fi di pé wọ́n mú.
Ẹ ṣé. Àmọ́ kí ló dé tí ẹ wá sọ ọ̀rọ̀ yìí síta nígbà tí ẹ mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni yín láti ìgbà èwe yín wá? Kí ló dé tẹ̀ fi ṣe ní òkú òru?
Àyà mi ló jà, ẹ̀rù sì ní bà mí torí nǹkan tó lè mú tí Akin fi pa àfẹ́sọ́nà rẹ̀ Bùkọ́lá, ó mọ̀ lágbára gan mọ̀ ni. Akin mọ̀ fẹ́ràn Bùkọ́lá ju ìyá tó mọ̀ bí lọ́mọ lọ. Mélòó mélòó àwa tá a wá jọ́rẹ̀ rẹ̀ yóò kàn lọ pààyàn tó ẹbí ẹran ni. N ló jẹ́ ń sáré ké pàǹjarè síta pé káwọn èèyàn gbà wá o. Wọn ni mo ṣe jẹ́wọ́, ẹ má bínú, bá ti sọ tipẹ́.
Ẹ̀rù báyìí, ẹ ṣé, ẹ lọ jòkó. Ó tún ṣìkù olúwa mi. Mo tún fẹ́ fi àsìkò yìí pé Mr. Ṣẹ̀yẹ Ògúngbèmí.
Ògúngbèmí.
Mùsùlùmí ni yàbò onígbàgbọ́.
Mùsùlùmí ni mí.
Ẹ di ìwé mímọ́ yìí mú. Ẹ wí tẹ̀lé mi báyìí pé èmi.
Èmi.
Orúkọ yín.
Èmi Ṣẹ̀yẹ Ògúngbèmí.
Mo fi ìwé mímọ́ ìṣẹ̀rí lénìí.
Mo fi ìwé mímọ́ ìṣẹ̀rí wípé.
Gbogbo ohun tí màá sọ nílé ẹjọ́ yìí.
Pé gbogbo ohun tí màá sọ nílé ẹjọ́ yìí.
Òtítọ́ ni yóò jẹ́.
Òtítọ́ ni.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Àmín.
Mr. Ṣẹ̀yẹ Ògúngbèmí, ẹ jọ̀ọ́ iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Richard card ni mo ń tà.
Ẹ jọ̀wọ́, mo fẹ́ kí ẹ fi àsìkò yìí ṣàlàyé fún wa irú ènìyàn tí arákùnrin yìí jẹ́.
Akin tí èmi mọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni láti kékeré. Àti kékeré yẹn náà ni a dẹ̀ ti mọ̀ wípé ọ̀dájú ènìyàn ni. Bó ṣe wà yìí, tí èèyàn bá ṣẹ̀ kò lẹ́mìí ìdáríjì.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ fi wákàtí yìí ṣàlàyé fún wa ní fínífíní ohun tí ẹ mọ̀ nípa Bùkọ́lá olóògbé.
Ohun tí mo mọ̀ ojú pé ní ọjọ́ kan èmi pẹ̀lú Akin A lọ sí ọ̀dọ̀ Dìran. Bí Dìran ti ṣe báwo àti Bùkọ́lá parí ìjà yẹn, jọ mo bẹ̀ ẹ́, jẹ́ kó tán síbẹ̀.
Torí Ọlọ́run.
Láti sísìnyí lọ bẹ̀rẹ̀ sí máa ṣe dáadáa padà sọmọbìnrin yẹn. Dáríjì tán pátápátá. Akin, mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ dáadáa, jọ dáríjì láti ọkàn ẹ wá.
Torí Ọlọ́run, èmi fọlọ́run ọba bí ọ ní.
Lẹ́yìn eléyìí.
Ẹ fi mí lè jẹ ẹ mọ̀rú ọ̀rẹ́ tẹ ẹ ní ni èmi kí kémi dáríjì Bùkọ́lá over my dead body. Ah, ẹ ṣe mọ̀ mí ni gbogbo ọ̀rọ̀ tí Dìran bá wa sọ tí ń bẹ̀ mí hùn tí mo ní mo gbọ́, èmi mọ̀ fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta mọ̀ ni. Ah, Bùkọ́lá, tí wọ́n bá ní pa Bùkọ́lá lónìí, kí n lọ pa sódò, ìní kó mi tí mo wà tí n fi pa wèrè dànù. Èmi èèyàn iṣẹ́ mi kémi ọ̀ dáríjì, èmi ọ̀ dáríjì Bùkọ́lá. I will never do that. Bí Bùkọ́lá ti wà hùn tí n fi pa, ìmọ̀ fẹ̀yìn sí ni, ìmọ̀ bá rẹ́rìn ni.
Ṣé bó ló nífẹ̀ẹ́ sí gan?
Silence!
Olúwa mi, pẹ̀lú ẹ̀rí tá a ti rí ní ilé ẹjọ́ yìí, mo dánu dúró ná. I rest my case.
Defense counsel, ǹjẹ́ o ní àwọn nǹkan kan tí o fẹ́ fi kún àwọn nǹkan tí o ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Yes, my lord. Olúwa mi, kàyéfì ńlá ni revolution yìí jẹ́ fún mi. Ṣùgbọ́n màá kàn ọ̀rọ̀ ilé ẹjọ́ yìí kí wọ́n fún mi ní ìgbà díẹ̀ láti fi go through àwọn nǹkan tó wà nílẹ̀.
Kò burú, mo sún ẹjọ́ yìí sí on the 17 oṣù tó ń bọ̀. But before that time, ọmọ àwọn ní kí ẹ̀yin agbẹjọ́rò méjèèjì kẹ́ ẹ ti gbìyànjú láti perfect gbogbo àtótónu yín láti kásẹ̀ nílẹ̀, because wọ́n máa ṣe ìdájọ́ ní date tí mo sọ yìí, which is on the 17. I rise.
Gbà mí, Elédùà gbà mí o, gbà mí lọ́wọ́ ogun.
Láì fi àkókò ṣòfò, pẹ̀lú gbogbo atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, ìwọ Mr. Akínkúnmi, ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́. Àmọ́ kí tó ṣe ìdájọ́ mi, màá fẹ́ gba gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà níbí àti tí ẹ ń gbọ́ mi ní ìmọ̀ràn wípé ìwà jàgídíjàgan, jàǹdùkú, ìpáǹle kò lè gbéni débi gíga rárá yàtọ̀ sí ibi ìparun. Màá dẹ̀ fẹ́ kí ẹ mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láì jìyà. Nípa ìdí èyí, mo rọ̀ wá ká fi ọwọ́ wa sí ibi tó yẹ kí ọwọ́ gbé. Kò sí nǹkan méjì, wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti òun àti fàdákà lọ. Kí là ń fi jàǹdùkú ṣe? Kò sí nǹkan tó bá bẹ̀ jáde tó máa dára tó máa sọ wá lórúkọ gidi àfi orúkọ burúkú. Nípa ìdí èyí, ẹ jẹ́ ká jáwọ́ níbẹ̀, kò lè gbé wa débi gíga. Ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí sọ ìwọ Ọ̀gbẹ́ni Akínkúnmi sí ẹ̀wọ̀n 50 ọdún.
Silence!
50 years imprisonment with hard labour. I rise. Cut.
Gbà mí, Elédùà gbà mí o, gbà mí lọ́wọ́ ogun.
Jẹ́ ń jìyà ìgbé, dìde fúnrànlọ́wọ́ mi o, gbà mí Elédùà.
Ọmọ ayé. Ah, kí ló ń ṣẹlẹ̀? Bámidélé, ojú ẹ̀ ilé, kí ló ń ṣẹlẹ̀?
Lékè, mo ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Inú mi dẹ̀ máa dùn kó jẹ́ pé tí mo bá ṣe béèrè bẹ́ẹ̀ náà ni kò ṣe dá mi lóhùn. Àwọn UECC, èló ní gbogbo owó tí wọ́n fún wa pátápátá?
Bámidélé, kí ló fa question ẹ̀?
Nǹkan tí mo bi ẹ́ léèrè ni kò dáhùn.
Ṣé bí gbogbo aráàlú ló ti gbọ́ iye tó fún wa? Wọ́n náà fún gbogbo community pàápàá, wọ́n náà fún 200 million. So kí wàá ní ó ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba, nínú 200 million yẹn, èló wà ní ó kan àwa tá a jẹ́ ọ̀dọ́? N tí mo sọ̀rọ̀ nípa ni pé àwa tá a jẹ́ ọ̀dọ́ tó ṣe wàhálà ni o. Àwa ọ̀dọ́ tó ṣe wàhálà, tó jẹ́ pé nígbà tí wàhálà ń ṣẹlẹ̀, tó jẹ́ pé nígbà tó dogun tó dọ̀tọ̀, tó jẹ́ pé wájú la máa wà kí n sí lẹ́yìn ni mo sọ o. Èló ló kàn wá?
Délé, ṣé bó wàá meeting gbà tá à ń sọ̀rọ̀ náà? Ah, ṣé ò síbẹ̀ gbà tá kó gbogbo ẹ̀ wá ni, àbí kí ni gbogbo eléyìí? Ṣé bẹ́ẹ̀ mi àtòun lájọ lọ? Ẹ̀bẹ̀ ló fẹ́ kí n máa rojú ara mi sìn, so kí n máa tún ọ̀rọ̀ sọ, kí n máa tọ̀rọ̀ sọ. Ok, wọ́n fún wa 50 million.
15 million ló kàn wá. O lè ní kí ló dé tó jẹ́ ọ̀dàlẹ̀ yàn tá a lè fi ẹ̀ṣẹ̀ olórí tó jẹ́ number one? Kí ló dé tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni ẹ́? 20 million ní owó tó kàn wá. Bẹ́ẹ̀ ni. So Lékè, ó lè dà mí jọ tó lọ́nà. Lékè, ṣé ogun kan wà tó jà jù mí lọ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí ni? Sórí nǹkan kan ṣo tí mo fẹ́ kó mọ̀ lélẹ̀, mo fẹ́ kó mọ̀ pé kò ń ṣe gbogbo ara ajá ló lè gbà kó regungun kó má gbó. Sórí ìmọ̀ràn tí màá gbà ẹ lélẹ̀, nǹkan tí mo ní láti sọ fún ẹ lélẹ̀ tí mo fẹ́ kó mọ̀ sọ́kùn ara ẹ, tí mo dẹ̀ fẹ́ kó ṣe, tí ò bá fẹ́ kó lakú lọ sórí owó tá ẹ pín yẹn, ẹ máa tún pín. Nítorí pé tó bá ti dọ̀rọ̀ wàhálà, wájú ni mo máa ń wà, ìgbà yẹn ló máa ń mọ̀ pé mi ní number two. Ṣùgbọ́n tó bá ti wá di ọ̀rọ̀ owó ló máa ń fẹ́ wà níwájú, ìgbà yẹn ló máa ń rántí pé wọ́n ní number one. Sórí owó eléyìí tó pín, tí o bá ti mọ̀ pé o fẹ́ kó lakú lọ, ẹ máa tún owó yẹn pín.
Délé,
Bẹ́ẹ̀ni.
dúró náà, ọ̀rọ̀ títí àbọ̀ wá bá ní o, ṣùgbọ́n wọ̀ fún iṣọ́, ṣé wò mọ̀ pé tó bá dalẹ̀ máa ń balẹ̀ lọ?
Fọ̀rọ̀ ẹni tó dà lélẹ̀, fọ̀rọ̀ ẹni tó dà lélẹ̀.
Jọba bínú sóhun tó sọ fún ẹ pé 20 million lágbà, owó tí mo yọ mẹ́ o gbà bẹ́ẹ̀, kó sọ fún ọ pé gbà bẹ́ẹ̀.
Mo gbà mẹ́ra nínú five, ó fún mi ní one. Èmi ò lè dá lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ni. Mo ti sọ gbogbo ẹ̀ fún.
O lè dalẹ̀ gbẹ tó bá yẹ pé two ni mo fún ẹ, àbí tó bá yẹ pé three ni mo fún ẹ, ìwọ máa sọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Máa ọ̀rì, máa ọ̀rì, máa ọ̀rì, máa ọ̀rì, máa ọ̀rì.
Nǹkan tó sọ yẹn lẹ̀, fi nǹkan tó sọ yẹn lẹ̀ jọ. 1 million tẹ fún, ẹsẹ̀kẹsẹ̀ tẹ fún ló ti sọ fún mi. Wo ni olórí burúkú, Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́, Ọlọ́run ọba ló máa bá tiẹ̀ jẹ́, nítorí pé wàhálà ìwọ nìkan kọ́ ló ń dá sí ajọ́ ṣe ni. Wájú dẹ̀ ni mo máa ń wà, mí ò sí lẹ́yìn.
Délé, Délé, tí mo bá bá ẹ wí, wàá padà sí nọ́mbà 10.
Kò lè ṣeé ṣe, èmi ò lè padà sí nọ́mbà 10 nítorí pé mi ò dalẹ̀. Sórí wọ kankan lọ dalẹ̀, wọ́n ló yẹ kójú tì, nítorí pé kò sí olórí kan ṣo tó máa ń ṣe irú nǹkan tó ṣe yìí. Tó bá dẹ̀ ṣọ́ra, tí n bá ro nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, tí n bá ro gbogbo ohun tí mo ti gbọ́ àti gbogbo ọ̀nà tó fi dà mí, ó yẹ kí n yá sọmọ ẹ lára níbi tó dúró sí.
Délé, yàtọ̀ mọ́ mi lọ́rùn.
Bẹ́ẹ̀ni. Kọ́lọ̀ mẹ́rẹ̀jẹ̀ kó jẹ́ pé nǹkan tó sì bá padà ṣẹlẹ̀ náà nìyẹn. Ó lè yá sọmọ ẹ lọ́rùn nítorí pé o lè ní ẹ fíbílẹ̀ délé, o lè olórí ọlọ́ọ̀dẹ ló máa bá tiẹ̀ jẹ́. Ṣé wọ́n nìkan ló ń ṣe wàhálà ni? Délé, ṣé ìwọ nìkan ṣo ló ń ṣe wàhálà ni? Tó bá ti dọ̀rọ̀ wàhálà mi ni mo máa ṣíwájú, tó bá ti wá dọ̀rọ̀ wà máa ṣíwájú. Wo lè òsì.
Délé mi.
Arárọ̀ mi o, Arárọ̀ mi. Arárọ̀ mi sẹ́. Arárọ̀ mi, arárọ̀ mi inú aláyọ̀ ìlú olókìkí. Arárọ̀ mi inú ìbílẹ̀ máa forí rẹ̀ ṣe ohun rere.
₦2.2 million lọ sọ pé ká lọ mú wa. Surgery lọ sọ pé wọ́n fẹ́ ṣe. Mi ò mọ bó ṣe lè tó yẹn. Ibo ló ti fẹ́ kí n rí owó yìí? Ibo ni mo fẹ́ rìn dé tí mo ti fẹ́ rí ₦2.2 million?
2.2 million. Káṣáná ọjọ́ kú mi ti pé nìyẹn. Ah!
Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Ọjọ́ kú báwo? Lágbára Ọlọ́run, ìṣẹ̀lẹ̀ burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹ. Wọ́n kàn wò ní ṣe ẹ. Wo bí kò sí nǹkan tí mi ò lè ṣe láti fi wá owó yẹn. Ó jẹ́ kí n tara mi kí n lè fi jẹ́ kó wà okay. I'll do it. Okay? So.
Ẹ Mr. Súnkànmí, ẹ ti gbé àwọn ìgbésẹ̀ tí mo ní kẹ́ gbé ni. Ah,
Ẹ wo bí gbogbo ẹkún tẹ̀ ń sun ikọ́ ló kàn, gbogbo ẹ jókòó ẹ doríkodò ikọ́ ló kàn. Ẹ wo ibi tẹ́ gbé jókòó kalẹ̀ yìí gan, àwọn nǹkan míì tẹ́ lérò ó tún lè ṣẹlẹ̀. Ṣó ti bẹ́ẹ̀ yẹn sìn? Ẹ wo, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ìyàwó yín, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ sọ ẹ̀mí ẹ̀ nù, ẹ tètè gbé àwọn ìgbésẹ̀ tí mo ní kẹ́ gbé. Ẹ ti gbọ́.
Tí n bá nífẹ̀ẹ́ nǹkan, tí n bá nífẹ̀ẹ́ mi ní gbèdé bí àbí kí ni tẹ̀ ń bá mi sọ? Gbogbo calculation tẹ̀ ṣe síbi ẹ̀ sọ ₦2.2 million. Where do you want me to see that money? Which amount ibo lè ti fẹ́ kí n rí ₦2.2 million? Níbo? Ẹ jọ, tó bá wá jẹ́ pé ìyàwó yín ló wà bí, tó lè jẹ́ pé èyí ni doctor, kí ni nǹkan tẹ́ bá ṣe? Tíátà tẹ́ ti fẹ́ ṣe operation fún, inú bíi ló wà. Ẹ̀yin tẹ́ dúró yìí òun lẹ fẹ́ ṣe. Àní tó bá jẹ́ ẹbí yín kan lòun ṣe, ₦2.2 million lẹ́ máa ní pé kó lọ mú wa. Mi mọ reason tó fi jẹ́ pé gbogbo yín fi wà heartless báyìí. Ṣàṣà ní dókítà tí mo rí bẹ́ẹ̀ ṣe máa bá a sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ ní kí lọ gbégbèsè, kí lọ gbégbèsè bẹ́ẹ̀ ni pé mo kọ́ ọkọ̀ síbi kan.
Ẹ Mr. Sukanmi, mo really understand yín dáadáa. Ṣòtí even bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ with annoyance yín gan, mo mọ̀ wípé situation tíyàwó yín wà àti condition tí yín gangan òun ló jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ìyàwó yín dénú dọ́kàn, tí ẹ̀ dẹ̀ fẹ́ sọ ẹ̀mí ẹ̀ nù, ẹ tètè gbé ìgbésẹ̀ tí mo ní kẹ́ gbé. Situation ìyàwó yín àti condition tí yín gangan tí mo rí òun ló jẹ́ kí n sọ pé 2.2. Originally gangan, irú operation bẹ́ẹ̀ yẹn, ₦3 million la máa ń carry out. Jẹ́ ti gbọ́? So nídìí èyí, gbogbo tẹ́ wá ń sọ yìí, ẹ ṣe sùúrù, Ọlọ́run máa gbé ìrànlọ́wọ́ dìde. Ẹ̀yin ilé wa ní dúró. Ṣó ti yé? Ẹ lọ sọ́dọ̀ ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, ẹ bá gbogbo àwọn tó yẹ kẹ́ bá sọ̀rọ̀ sọ̀rọ̀, ìrànlọ́wọ́ á dìde. Ṣó ti yé yín?
Kí lọ wá 2.2, kí lọ wá 2.2. Ọlọ́run á gbé onírànlọ́wọ́ dìde láàrin ẹbí, láàrin ọ̀rẹ́. Ǹjẹ́ mo bóyá èmi nìkan ni mo kù ní ẹbí wa tẹ̀wájú ibi tí màá ti rí owó fún mi ₦2.2 million. Ọlọ́run á gbé onírànlọ́wọ́ dìde. Kí wá 2.2 million.
Arárọ̀ mi. Ìtẹ̀síwájú. Arárọ̀ mi. Ìtẹ̀síwájú. Arárọ̀ mi. Ìtẹ̀síwájú. Next. You.
Sorry o, kémi tó náwó ni Délé ti náwó. Gbàtà tó máa náwó lẹ́lẹ́kejì, Délé tún ṣáájú mi náwó. So mo á wò pé as second in command.
Ẹ Alaye, ṣé o ready láti sọ̀rọ̀ sí ni àbí kí n ṣe pé àwọn èèyàn tó ti ready láti sọ̀rọ̀?
Ok, ẹ wo bí ẹ má yẹ ká gbà yẹn bí ẹ ní gbàgbà ọtí. To you, secretary. Ẹ sọ̀rọ̀ lórí baálẹ̀ àtàwọn olóyè tẹ́lẹ̀ afẹ́ rí lẹ́yìn. Nǹkan mi lẹ̀ ń yà sí. Kí ló ṣẹlẹ̀? Tó yẹ kó máa bá wa ní ká mọ̀. Ó dẹ̀ jẹ́ pé àlà máa lọ bá wọn. Ẹ jẹ́ ká mọ̀ náà, kí ló ṣẹlẹ̀? Ẹ kò fi wá sínú òkú, kí ló ṣẹlẹ̀ náà?
Arárọ̀ mi. Lóòótọ́, nígbà tí a parí meeting lọ́jọ́ yẹn, mo dé ọ̀dọ̀ àwọn baálẹ̀. Mo dẹ̀ sọ fún wọn, wọ́n dẹ̀ sọ pé tó bá di lé ní a máa meet. Ìgbà tí lẹ́ẹ̀dẹ̀ máa mọ́ lónìí, wọ́n pè mí láti bẹ̀ pé bàbá sick. Ẹ̀ so mi dẹ̀rù pé ó yẹ ká kó wàhálà tiwa ká lọ máa kó bá wọn sìn. Ẹ̀ tára wọn bá ti yá, máa lọ wò wọn.
Nígbà wo nìyẹn bẹ̀rẹ̀?
Àárọ̀ yìí ni. Ta ló tún lọ́rọ̀ gidi?
Ta ló tún lọ́rọ̀? Ẹ wọ ẹ wọ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba, mo believe pé ìjókòó tí a wà ń bì, ìjókòó pé ẹnikẹ́ni tó bá ní nǹkan tó fẹ́ sọ tó ń jó lọ́kàn, abẹ́nikẹ́ni tó bá ní nǹkan tó fẹ́ sọ tó ń dùn níkùn, especially ẹni tó bá ní nǹkan tó fẹ́ sọ lọ́kàn tó yẹ pé ń ṣe nǹkan yẹn ń kún báyìí, ó yẹ kó lè sọ o. Ẹ jọ̀ọ́, Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ni mò ń sọ yẹn.
Délé, Délé, sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, kò sí táìmù. Ẹ sọ̀rọ̀ náà, kò sí táìmù.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹnu. Ẹ wo gbogbo ẹgbẹ́, ìtẹ̀síwájú, ìtẹ̀síwájú o.
Arárọ̀ mi.
Bí arárọ̀ mi, bí tẹ̀síwájú ni mi ti rántí. Ohun tí mo fẹ́ sọ lélẹ̀ yẹn, jọ̀ọ́ torí Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ẹgbẹ́, nítorí pé èèyàn kan ṣo báyìí kò kí ń jáwádé. Mo ní nǹkan kan tí mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí fún gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Délé níbi tó jókòó sí pé kó ṣàlàyé bí wọ́n ṣe pín owó ọjọ́ sí.
Bẹ́ẹ̀ni.
No, ẹ wo bí ẹ bá jà máa padà sẹ́yìn inú láìka àwọn jókòó báyìí. Ọ̀gbọ́n tá a ti sọ over a month tá a ti jọ kún tó ti gbà.
Ẹ aláyé, jókòó kó tó yé.
Wàhálà tí ẹ fẹ́ pọ̀ jù.
Jókòó náà.
Ẹ wá, ẹ wá, ẹ wá o.
Tá a bá ń sunkún yẹ ká máa rí iná. Ṣé olórí wa ni wọ́n ń ṣẹnu bàṣàbàṣà sí báyìí? Ẹ wá ń lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan, ẹ wá ń ibi tá a bá pè lórí Akínmi tẹ́lẹ̀, Ẹ jọ̀ọ́, ẹ já ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí.
Ee, ẹ wo, tèmi yé mi o, tèmi yé mi o. Lábẹ́ bó tilẹ̀ ń kó rí orí ẹnìkan ṣo lè ju gbogbo orí tó wà níbí lọ. Délé, ṣàlàyé bí wọ́n ṣe pín owó yìí, àìjẹ́ bẹ́ẹ̀ máa pè ẹ́ lólè o. Bẹ́ẹ̀ni.
Bámidélé, mi ì lè aláwọ̀ ẹ̀ kó máa fi style style pè mí lólè o. Mi ì lè aláwọ̀ ẹ̀ o. Tó bá jẹ́ pé ó wù ẹ́ láti di leader youth, wà ní sùúrù fún tẹ́nà tèmi náà kó tán. So tó bá dìgbà tẹ̀ náà tiẹ̀, o lè wá máa ṣe bó bá ṣe wù
Ẹ dọ́rọ̀ padà, ẹ dọ́rọ̀ padà. Kí làwọn kí ló ń sọ? Wọ́n ṣe wáyé ọ̀hún bẹ́ẹ̀ mi ìwà mi dóye, ó sọ kò dóye. Wọ́n ní wípé owó tá a pín kọjá lọ yìí, báwo la ṣe pín, báwo ló ṣe jẹ́, èèlò gangan ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tó ń pín jẹ́ sọ fún wa.
Wá kí gbogbo lẹ́sìn number two. Ah, number one gbọ́ ìgbẹ́lẹ́ tí wọ́n láti máa fi géjẹ́ náà. Ẹ̀yin lọ́wọ́ gbogbo ibẹ̀ ní wo wèrè náà, kí ló ṣẹlẹ̀?
Hey, ọ̀gá dé, wọ́n lẹ̀ ń bẹ̀. Ah, ewu ní gbogbo yẹn táwọn ọ̀gá dà, òun dà, àti ẹ̀rí òun dà.
Now, Bámidélé, mo fẹ́ kó láti ẹ̀ kó máa gbọ́ mi dáadáa. Sórí èmi Adélékè Àkànjí ọmọ bàbá Tọ́pẹ́, mi ní owó kankan tí mo fẹ́ ṣàlàyé bó ṣe lọ àbí bó ṣe bọ̀ fún anybody.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbọ́.
Ìwọ ò lè ṣàlàyé fún anybody. Màá jẹ́ kó yẹ pé èèyàn ló wà lẹ́yìn ọba tó fi ń pè lálẹ́ bá wọn bí ẹni tó bá jẹ́ pé wọ́n ní number one wà lóòótọ́, ò lè torí pé ó jẹ́ number one káwá sọ nǹkan tó bá yẹ kó sọ fún ẹ, kó sọ pé ò ní sọ fún àwọn aṣàlàyé wà dára sí i.
Arárọ̀ mi.
Ìtẹ̀síwájú.
Ẹ lákọ̀ọ́kọ́, mo lérò pé púpọ̀ nínú wa ló wà ní meeting last time. Àwọn tó lè ń béèrè ọ̀rọ̀ tó ń bá wa sọ̀rọ̀ yìí, gbogbo wa la jọ péjú pèsè sí bíbá. Kò yẹ yín sìn ìṣojú wọn la ṣe ṣe gbogbo àlàyé ọ̀rọ̀ owó ìtajà ṣe pin náà o. Tó wá sọ fún mi sìn pé kémi tí wàá máa padà sẹ́yìn, kí sọ́ra mi di rédíò, kí sọ́ra mi di rédíò, kí wàá máa rewind, kí n rewind ara mi, kí ẹsẹ̀ máa lọ sọ nǹkan tó ta ti sọ láti bí ìgbà wo sí ìgbà wo ta ti pín owó, everybody ti mówó tó ti fi be happy, tó ní kálukú ti náwó ẹ̀ bó ṣe wù.
Nǹkan tó ń bi ẹ́ léèrè kọ́ ló ń sọ yẹn. Nǹkan tó ń bi ẹ́ léèrè kọ́ ló ń sọ yẹn. Kò pọ̀ jù tó bá lè tún ṣàlàyé fún wa. Ó tán.
Ó parí náà.
Olórí, ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé.
Tó bá jẹ́ wípé ó wù ẹ́ láti di number one, ní sùúrù fún rẹ́jìmù mi o, ó ti yẹ sìn. Tó bá dìgbà títí ẹ.
Ẹgbọ́n yóò kúrò ní ẹ jọ sọ́ọ̀nì rárá. Àwọn orí alẹ́ àbẹ́dọ́yè kankan, ẹ̀yin bọ́ọ̀sì kò yé yín ni alẹ́ àbẹ́dọ́yè kankan má ti wáyé oyè wọn jẹ owó tó ta pín jọ yẹn báwa tún ṣàlàyé pé Ṣé ó tó ó tó ó tó.
ojú bẹ́ẹ̀ lọ.
Ìtẹ̀síwájú. Arárọ̀ mi. Ìtẹ̀síwájú. Délé àti àwọn ìsọ̀ǹdí ẹ̀, mi ò ní àlàyé kan ṣo tí màá ṣe yàrá já anybody.
Ó ṣe ẹ ṣe ṣe nínú mi dùn fún nǹkan tó sọ ohun tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Tó bá ti wá jẹ́ pé lóòótọ́ ni o ò lè ṣàlàyé fún gbogbo àwọn orí tí àwa ò sínú òkùnkùn mọ́, tó lè ṣàlàyé tó ṣẹlẹ̀, á jẹ́ pé o lè ní ẹ.
Bẹ́ẹ̀ni, Délé ó mọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ mi dáadáa o, ó mọ̀ mi dáadáa o.
Ṣé wàá rí mo mọ̀ ẹ́ tó sọ ibi tó ń sọ̀rọ̀ lọ ti yé mi o. Gbogbo ibi tó ń try láti sọ̀rọ̀ lọ pátápátá ni mo understand o. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ kankan o pé tọ́jọ́ bá pòkùn tó bá pọ̀ ọ́ máa ń dá tàtòrí sí ni.
Níwájú mi.
Bẹ́ẹ̀ ni, tí ló bá lè jogi tó bá jí ọ̀pẹ, ó máa fi ọ̀nà sílẹ̀.
Délé mi lọ́mọ.
Ní kò tó lè ṣe fẹ́ mi. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó lè ṣe fún mi. Bẹ́ẹ̀ ni. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Délé. Délé. Ẹ wo bí olórí lẹ́yìn méjèèjì ń tó bá fi mú tí àríyànjiyàn bá ti wà láàrin méjì, nǹkan kan ti ń fi ṣe nìyẹn. Ẹ wo bí ẹ tàn mọ́lẹ̀ sí tó ṣókùnkùn sáwà.
Wo ayé ada o, ayé ada, Ọlọ́run ọba ò ní jẹ́ kó bàjẹ́ fún ẹ, nítorí pé ọ̀rọ̀ tó sọ yìí ni mo ti ń ronú ẹni tó máa ní làákàyè tọ́lọ́ máa kó sí nínú tó lè lanu sọ̀rọ̀ yìí jáde, ṣùgbọ́n Ọlọ́run lórúkọ jẹ́ pé wọ́n ló sọ. Délé, ẹ wo, mo lọ́wọ́ tí mo fẹ́ sọ o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ wà tẹ́ ẹ tí gbọ́tẹ́ máa gbọ́ inú òkùnkùn lẹ́wà.
Délé.
Ẹ wo Ǹjẹ́ yìí mọ̀ pé fímílẹ̀ fímílẹ̀ Fímílẹ̀.
Délé. Olórí òde ẹni. Ok, no.
Ǹjẹ́ yìí mọ̀ pé gbogbo owó tó wọnú ìlú lọ́jọ́ sí, ìyẹn owó tó wá padà di rògbòdìyàn yìí, ǹjẹ́ yìí mọ̀ pé 250 million ní gbogbo owó yẹn? Ní tí ó lè jẹ́ pé etí gbogbo wa 200 million la gbọ́, bí wọ́n ṣe pé 50 òun náà jẹ́nu ẹ̀ o. Ǹjẹ́ ìwọ mọ̀ pé owó tí wọ́n fún àwa ọ̀dọ́
50 million.
A nínú òkùnkùn lẹ́wà, ǹjẹ́ yìí mọ̀ pé 20 million lówó yẹn?
Ó tó jàre, ó máa ń ṣe iná ẹ̀kọ́ máa fa nǹkan tí òyìn lẹ máa ń lọ. Ìṣe ẹ bá lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé kí ooru mú mi lọ́wọ́. Ìyẹn fẹ́ béèrè béèrè ní bàbẹ̀rẹ̀ ní. Jọ̀ṣẹ́ tòótọ́ ni ó jẹ́ 20 million ni wọ́n
Kí ló fẹ́ ṣe?
A bá tọ́ sílẹ̀ àdókun, tá a bá tògùrọ̀ sílẹ̀ àdọ̀sà, ọ̀sà kan ọ̀sà kan bọ́sà bá di méjì akún gégé. Ọmọ ọwọ́ mi ẹ̀wà adíá fún jàgínní tó ń lọ rè gbàgbára lọ́wọ́ ògún ọmọ oníjàn ó lé ìjàgbani lónìí o, ìjàgbára ẹ̀. Ìwọ Lékè ọmọ Àbẹ̀bí, tó bá mú mi kó pa ẹ lórí, tó bá jẹ́ ata kó pa ẹ lórí, eléyìí tí mo ṣe kó bẹ́lẹ́dà ẹ̀ ń lé bẹ́ẹ̀ ni.
Bámidélé, yéé, ẹ gbà mí, Bámidélé, Bámidélé, yé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, Bámidélé, mo yé,
Kí ló dé? Báwo ló ṣe ṣe? Bó lè ṣe?
mi mọ, Bámidélé mi mọ pọ́ùn ni,
Bámidélé ló pa. Ló ṣe pé Bámidélé ló mọ òyìnbọn fún.
mi mọ pọ́ùn ni.
Bámidélé.
Sátìta ni, sátìta ni, sátìta ni.
Bàbá,
Kí ló wá ṣe bí akílélẹ̀? Ah, irọ́ ni. Bámidélé wò.
Bámidélé ni.
Ah ah ah. Bámidélé lógun. Táyìn ìbọn nu yín.
Òun ni.
Ìbọn gbùngbùn ló pa Bámidélé. Ó sín wọ́n ni.
Ìsìn wọn bàbá.
Irú kútú ẹ̀ ṣe palágbára báyìí. Tó bá ní lójú àbílẹ̀ léèrè. Ọ̀rúnmìlà jànà akérèbínú sọ pé ògbìtàn lẹ́fẹ̀ẹ́. Ẹ sí mi lójú inú mo fẹ́ rí. Ẹ fi hàn mí mo fẹ́ mọ̀. Ẹ̀yin ògbẹ́rí lóde, aníròde, olùmọ̀ràn ọkàn. Ah ah ah. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ẹni ibi ni Bámidélé o. Ó wá rọ́bì lẹ́nìkan lórí ni. Ṣé ẹ mọ̀ pé béèyàn bá ń yọ́lẹ̀ ẹ̀dá ohun búburú a máa yọlúwa rẹ̀ ṣe? Ẹni tí wàá rọ́bì lé lórí àdápẹ̀yìndà lòún lò mo rò bó ní mọ̀dárí kan. Aburú tó wá ṣẹṣẹ ni náà òun ló padà sí lórí o. Ẹ̀yin dà, ẹ̀yin dà, ta yìnbọn?
Òun ni bàbá, òun ni.
Ta ló wá pa Bámidélé?
Òun ni.
Kíre
Òun ni bàbá.
ẹ diwọ́ mọ̀. Láti òní lọ lẹ́yìn ìta lẹ́yìn ẹnu ẹnikẹ́ni tá a bá ti padà gbọ́ pé nìkan ló pa Bámidélé, ìbọn tí mo mú dání ni ó pa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ó dòkú òru.
Fatai! Fatai! Ó ti ṣẹlẹ̀ o! Ó ti ṣẹlẹ̀ o! Ó ti ṣẹlẹ̀ o! Wọ́n ti dúró Bámidélé o! Lékè ti jẹ́wọ́ ara ẹ̀ náà, Lékè ti jẹ́wọ́ ara ẹ̀, Lékè ti jẹ́wọ́ ara ẹ̀, Lékè ti pa Bámidélé. Mo ń lọ, mo ń lọ, mo fẹ́ kúrò lù yìí o. Èmi lọ́kọ̀ náà, èmi lọ́kọ̀. Ọmọ tó yẹ níyàwó ń dẹ́gbọ̀n ẹ̀yìn mo ń lọ. Ṣọwọ́ dábàá yìí torí ọwọ́ ká máa padà wá. Ó dúró Bámidélé náà. Àmì àná mi lè dúró síbí mọ́, mi lè dúró síbí mọ́.
Ìyá Samuel! Ìyá Samuel, wọ́n dání Samuel!
Délé! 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 Délé!
Daddy Samuel!
Dìran fúnra rẹ̀ sì wí fún mi o. Ó ní mọ́ gbára léèyàn, kódà òun gangan fúnra òun.
Ọ̀rọ̀ àwọn ará yòókù wa, Lékè àtàwọn èèyàn rẹ̀, dákun torí Ọlọ́run, ó nira rẹ̀ ni má ló léèyàn o. Níbi tọ́rọ̀ dídú yìí, ọba náà sọ ni má bí èèyàn sọ o.
Kí n bánu sọ kí n mọ́ bí èèyàn sọ.
Bánú sọ ni wọ́n wà nígbàgbọ́ nú ẹnikẹ́ni. Gbogbo bí mi ṣe sọ ẹnikẹ́ni ni o, wọ́n fẹ̀yìn tẹni kankan. Bó o bá rántí, sọ mọ̀ pé Júdásì gan ó dá Jésù tó fi dórí èmi gan pàápàá. Wọ́n nígbàgbọ́ nú ẹ̀yàn kéèyàn kankan kan bá kan sá kẹ́kọ̀ọ́ kan rẹ̀ di pé ó fẹ́ dájà ìjà ni.
Dìran àṣé dìran ọ̀rẹ́ mi ní Júdásì lóòótọ́.
Àmọ́ ọba onímọ̀jẹ̀mú sọ pé kẹ́ ẹ kíyèsára gidigidi, pàápàá jùlọ ní àsìkò yìí tí aáwọ̀ wà láàrin yín àti àwọn ẹlẹgbẹ́ yín yòókù. Ẹ kíyèsára o, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ewu ni. Ẹ ní ṣubú ara ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín Jésù. Ẹ ṣeun ìyá àdúrà. Pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹni Ọlọ́run, mo mọ̀ pé àwa la máa borí.
Bẹ́ẹ̀ ni, nítorí pé òtítọ́ ni máa ń lékè. Ṣé lára àwọn ẹ̀yin ni arákùnrin yìí?
Bẹ́ẹ̀ ni mà, ọ̀kan gbòógì lára àwọn èèyàn mi nu.
Bọ̀dà Akin, ẹ màmá rọra.
Yes ma.
Ọ̀rọ̀ yín dàbí àwọn láàrin eyín ni. Kì í máa ṣe gbogbo ẹni tó bá dúró tìyàn gbọ̀ngbọ̀n ló mọ̀ nífẹ̀ẹ́ yàn dénúdénú, kì í sì ṣe gbogbo wọn náà fẹ́ kéèyàn ṣàṣeyọrí gbogbo. Ọlọ́run á wà pẹ̀lú yín o, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín mà. Ṣe rí, èmi náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dakùn délẹ̀, ṣùgbọ́n a ò lè mọ èyí tínú. Torí ẹ̀ náà ni mo ṣe sọ fún Dìran ọ̀rẹ́ mi àtàwọn èèyàn wa yòókù pé ká di òpó Ọlọ́run mú ṣinṣin. Ìdínú tí mo fi ní kí Dìran tẹ̀lé mi wá sí ìhìn, kóun náà lè sápamọ́ sábẹ́ àsíá Ọlọ́run. Mo ṣàlàyé iye fún un pé ibi lèmi forí tèmi pamọ́ sí o.
Àjàyè náà lè máa jagun náà lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run ó sì máa wà pẹ̀lú yín.
Àmín. Àmín.
Ó sì ní ọ̀rẹ́ rẹ ni ọmọkùnrin náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò, ojúlálá kan fi ń ṣọ́rí o. Òwe ni Jésù fi ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀. Mi ní sọ́jú bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ yé mi, gbogbo ẹ̀ yé mi. Màá sọ fóun náà kí gbogbo wọn ká ṣọ́ra wa gidi.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Bùkọ́lá, ó sì sọ, ó sọ bẹ́ẹ̀ o, ó sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dínlọ́ ibi àfọ̀rọ̀ sí ni ká bá ọ.
Ibẹ̀ náà lábàá.
Ọ̀dà ló.
Ọ̀dọ̀ lánàá. À ń yanjú ìjọba kù lọ́la.
A ríra lọ́la.
Kò sí ọ̀rẹ́ mi. Kò sí wàhálà. Ọ̀dà. Wá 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 Akin. Ó mọ̀ ní nǹkan kan tí mo mọ̀ fẹ́ sọ. Bó o bá ní pé tèmi pọ̀.
Kí ni kan?
O ṣeun. Dákun dúró náà Akin. Ó ò ṣe fi Bùkọ́lá lẹ̀kọ́ mọ́ fẹ́ mọ́ ná.
Kí ló dé?
Àkíyèsí tèmi ní ni pé àtìgbà tí Bùkọ́lá ti dé láti iléèwé, dákun dúró ná, ṣé o rí pé ìṣesí Bùkọ́lá yàtọ̀ ni? Yìí ti ṣe bí ẹni pé ẹ̀yin méjèèjì ẹ mọ̀jọ́ sí ní sàwáwù kan náà mọ̀ ni, àbí òwò ò ṣàkíyèsí rẹ̀ ni?
Mo ṣàkíyèsí.
Ìwọ ṣe.
Èmi ò ṣe. Àwọn bàbá wa pé àìfárí lẹ́yìn ẹni tí ò sí nílé, orí ẹni èèjalè lẹ́ẹ̀dẹ́ ni. Bó lẹ́yìn ó ṣe rí ọ̀rọ̀ ara mi jù mí lọ, èmi ò ṣàkíyèsí irú ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀dà ọ̀rẹ́ mi nù mí láti gba ìwé wa wá ńlẹ̀yìn méjèèjì. Ẹ sì wá mọ̀ pé ọjọ́ mi Bùkọ́lá náà sì ti pẹ́. Ọmọ tá a ti ń fẹ́ra láti bí ọdún 8 ó lé, ṣé nísìn ni ó ṣẹ̀ṣẹ̀ wá dà mí?
Ọlọ́rọ̀ àbí.
Ní ó rí i pé èmi òun ò àìṣe sàwáwù mọ́.
Ọdún 8. Ọdún 8 nígbà tójú ọmọ yìí sì dúdú.
Bẹ́ẹ̀ ni.
Ah!
Ṣùgbọ́n sí ọmọ yìí ti lọ kàwé, ó ti wà civilized. Akin, mo mọ̀ wípé ìfẹ́ ti rúbọ ẹ lójú bó ṣe wà yìí.
Ọ̀tọ̀ ni.
Ṣó yẹ, ṣùgbọ́n àṣà lè máa wù ẹ́ báyìí.
Àbí
Nǹkan tá a mọ̀ wípé ó ṣeé ṣe kó dá ọgbẹ́ ọkàn sí ọ̀rẹ́ wa lọ́kàn ní ọjọ́ iwájú, ká má wàá lè bá sọ́nsìn.
Ṣé kí n bí yín lọ́rọ̀ kan? Ẹ sọ nǹkan kan pàtó tí Bùkọ́lá ṣe tí ọ̀dà
kò sí nǹkan kan
tó lè mú wu ìwà tí ó fún mi lọ́gbẹ́ ọkàn lọ́jọ́ iwájú.
Ẹ wò ó.
Dìran ẹ̀ṣẹ̀ yẹ nínú gbogbo ọkùnrin tó wà láyé yìí, ẹ̀yin ni mo nífẹ̀ẹ́ jù.
Ìwọ lèmi náà nífẹ̀ẹ́ jù.
Èmi mo nífẹ̀ẹ́ gangan.
Tá a bá wá yọwọ́ mọ́ mi tó bí mi, Bùkọ́lá lobìnrin tí mo nífẹ̀ẹ́ jù láyé. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo nífẹ̀ẹ́ yìí, èmi ò nífẹ̀ẹ́ kí aáwọ̀ wà láàrin yín o. Tí Bùkọ́lá bá ṣe lẹ́sẹ̀ kan, ẹ sọ fún mi, yín pé kó kúnlẹ̀ wájú yín báyìí, kó sọ fún yín pé òun sọ́ọ̀rì.
Bùkọ́lá ò ṣe mí o.
Ọmọbìnrin yìí ò ṣe èmi o, kò ṣe èmi o.
Kò ṣe mí náà.
Ṣùgbọ́n bóyá ká tún ṣe báyìí wò, bóyá ká bá ẹ wá ọmọbìnrin míì kó máa fẹ́ àwọn méjèèjì papọ̀, so that tí yẹn bá wá ṣe, tí Bùkọ́lá bá padà ṣe nǹkan tá à ń rò pé ó máa padà ṣe lọ́jọ́ iwájú.
Ìwọ sì lè gbé ìpẹ́ sunkún.
N ò fẹ́, n ò fẹ́, n ò fẹ́ ọmọbìnrin kankan. Ẹgbọ́n náà Dìran, ọ̀rẹ́ mi ni ọ́. Tí nǹkan kan bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, yóò dà kọ́ sọ fún mi. Ijó ló sì bá èmi Bùkọ́lá parí ìjà náà tọ́ ń bẹ̀ mí lórí ọ̀rọ̀ rẹ̀. Mo ebi ìwọ rẹ̀ ẹ nífẹ̀ẹ́ ara yín. I actually saw that you love her so much.
Lè má pè pọ́ pè bó pọ̀ débi tí ní mo ti ń sọ o. Bó bá ti fẹ́ lọ gbọ́n àlùmọ̀kọ̀rọ̀ yìí, òun ló wà máa lọ lè sí ìbò tó mọ̀ pé mi ò ní lè tú. Dákun má bínú, ibi oníjà dé tí tó sọ déhùn. Dákun ló ta ní bọ̀ parí ìjà, ìjà orí ibú wo wá ni mò ń parí. Èmi mọ̀ fẹ̀jẹ̀ sínú, mo mọ̀ tutọ́ funfun síta mọ̀ ni. Ojú ayé lèmi ṣe. Èmi ò mọ̀ nífẹ̀ẹ́ Bùkọ́lá tó bá wọn. Ìwọ lọ̀rẹ́ mi, ìwọ gangan lèmi nífẹ̀ẹ́ sí. Ṣé tó o bá fẹ́ wá pakú, jẹ́ bó kí Bùkọ́lá jẹ́ kó sí ọ, kó wá lé mi, èmi ní kí n bọ́ ọba wí. Tó bá tiẹ̀ wá pákó kó ní kí n bọ́ mú lọ sódò, kí n lọ lè bọ́ ọpá sódò. Èmi ò ní dódò o. Ibùdó ojú kan tá a bá jọ wà ní wọ́n pa Bùkọ́lá sí o. N ò lè jẹ́ kí nǹkan kan pọ̀ lára o. Ṣé wà nífẹ̀ẹ́ dákùndó? Ṣé ń nífẹ̀ẹ́ ìyàwó ọ̀rẹ́ mi yọ̀rẹ́ mi lọ ni? Mo nífẹ̀ẹ́ rẹ gan ni, lè jẹ́ kí nǹkan sí ọ. Òun tí kò fi bẹ́ẹ̀ yé.
Dìran, tí nǹkan kan bá ń bẹ láàrin ìwọ Bùkọ́lá, mo fi ilẹ̀ rẹ̀ bí ọ, sọ fún mi. Àmọ́ tó ẹ tẹ́yìn méjèèjì bá ní kò sí nǹkan kan, ẹ dákun, ẹ mọ́ jà sọ̀rọ̀ ẹ mọ́, ẹ ní bí ọkàn mi ní Bùkọ́lá.
Má bínú, má bínú, èmi ò mọ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Èmi kàn ń sọ pé kó má bàa lọ ṣe nǹkan sí ọ ní o. Irọ́ o, irọ́ o.
Ọwọ́ wa ló kù sí. Ẹnu ẹni báyìí la fi ń kọ méje. Má fòkó mi dáná mọ́, ọjọ́ kan báyìí ló máa stop.
Inú jìn lóòótọ́, ó jọ ọ̀run lọ. Ẹ̀ṣẹ̀ wo ni mo wá ṣe Dìran tí ò tiẹ̀ sọ fún mi? Àṣedìran tẹ̀lé mi, Dìran ọ̀rẹ́ mi, ìwàlẹ̀ òpó, aráàlẹ́ oyún, àbí ń bẹ́sù, èṣù fi gbogbo kó jẹ. Ẹ̀kẹta dídùn aṣọ lè dìdí èèyàn. Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣe tó sọ fún mi? Ah, mo sì nífẹ̀ẹ́ rẹ gan o. Ah, Dìran, mo nífẹ̀ẹ́ rẹ gan o. Ṣe yẹ mẹ́ta péré náà kúkú kú ní à mẹ́ta lọ̀rẹ́.
Àṣọ òótọ́ tiẹ̀ ni. Béèyàn ń sin màálù 100, bí kan bá nùnú, ìkan ṣoṣo ṣoṣo péré bá nùnú màálù 100, èyí ó tètè mọ̀ yóò wárí. Béèyàn mẹ́ta bá ń tẹ̀lé ni tí gbogbo wọn fi padà, èèyàn á mọ̀. Torí orin mọ́ jó lọ́mọ wẹ̀yìn rẹ ni wọ́n mọ̀ kọ́. Dìrọ̀ dìrọ̀ ọ̀rẹ́ mi, iṣẹ́ wo mo ṣe àwọn méjèèjì gan rí tí n fi wá takò mí tó báyìí? Ọlọ́run o, ìwọ nìkan ṣo lọ̀rẹ́ mi o. Ìwọ lọ̀rẹ́ tí ẹ padà lẹ́yìn èèyàn o. Jẹ́ kí ògo rẹ yọ, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ Olúwa. Jẹ́ kí ògo rẹ yọ, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ Olúwa. Jẹ́ kí ògo rẹ yọ. Dákun Ọlọ́run, dákun, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ Olúwa. Dákun ṣàánú mi. Ọlọ́run dákun ṣàánú mi.
Ènìyàn ò ṣe é finú hàn tó bá lọ́gbọ́n fi síkùn ara rẹ̀. Gbogbo ènìyàn ló lè ké o ayédáyé àfúrá.
But Sunky,
Gbogbo ènìyàn ló dèké o ayédáyé àfúrá.
báwo lọ̀rọ̀ náà ṣe máa le tó tó lè pè mí lórí fóònù ká sọ lórí fóònù?
Ènìyàn ò ṣe é finú hàn tó bá lọ́gbọ́n fi síkùn ara rẹ̀.
Agreement wa kọ́ lélẹ́yìn náà, no contact again. Ṣé bí wọn náà ló sọ bẹ́ẹ̀ ká má pàdé mọ́? Kí ló wá ṣẹlẹ̀?
Òótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ rí ọ̀rọ̀ àwọn Yorùbá tí wọ́n sọ pé òjò máa ń pani débì kan lẹ́ẹ̀mejì. Òjò ló pa mí dé ọ̀dọ̀ ẹ̀ báyìí. Jọ̀ọ́ torí Ọlọ́run kó ṣàánú mi. Ìyàwó mi wà lọ́sípítù. Situation ẹ̀ terrible débi pé surgery náà fẹ́ ṣe fún. 2.2 million naira ni wọ́n sọ pé kí n lọ wá wá. Wo gbogbo ohun tó bá ní níkàáwọ́, òun ni kò ṣe fún mi. Desperately mo need the help by jọ.
Surgery? Seriously? Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Ìtorí ẹ̀ ni mo ṣe wá bẹ́ẹ̀. Kò síbi tí mo lè lọ, kò síbi tí mo lè gbà. Jọ̀ọ́ torí Ọlọ́run ràn mí lọ́wọ́, please.
Èló ni wọ́n ti rí nínú owó yẹn bá?
Tí n bá rí owó mi ní wábí, kò sí 10 kọ́bọ̀ kankan lọ́wọ́ mi. Gbogbo èyí tí mo ní mo ti ná. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Sunky, bọ́ọ̀lẹ̀ ń bẹ́ jàre. Ìwọ ọmọ bá ní ajágbà. Ìwọ ló máa sọ yẹn fèmí kúrò ń bẹ̀.
You're right. Ayé àtijọ́ nìyẹn. Mi ò ṣerú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ mọ́. Please, ràn mí lọ́wọ́, jọ̀ọ́. Jọ̀ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́.
Ok, mo ta máa ṣe ẹ pè mí lọ́la. Ọ̀la. Ọ̀la. Bá mi kíyàwó ẹ jọ.
Arárọ̀ mi o. Arárọ̀ mi. Arárọ̀ mi sẹ́. Arárọ̀ mi. Arárọ̀ mi inú aláyọ̀ ìlú olókìkí. Arárọ̀ mi inú ìbílẹ̀ máa gorí rẹ̀.
Ṣeun rere. Ire o lójú owó rí. Mo ní ire ṣáà lójú owó rí. Èmi ti rẹ kájọ rí tiwa ṣe o.
But ẹ̀gbọ́n, Ọlọ́run màá ló ní kí máa ti send owó sí yí account kẹ̀. Picture tẹ send sí mi ó neat jù báyìí lọ. Nǹkan tí mo rí ò neat tó kẹ̀.
Mo rò pé ó fẹ́ sọ wípé bóyá o shit mi pé mọ́tò yìí ju iye owó tí a jọ sọ lọ. Mo tó tún wá sọ yìí sì ó ń yà mí lẹ́nu. Ṣé bí mọ́tò nìwọ náà ń fojú ara ẹ̀ rí? Kí ló ṣe mọ́tò yìí?
Ẹ̀gbọ́n, nǹkan tí mò ń sọ fún yín náà nìyẹn pé kò neat tó nǹkan tẹ send sí mi. Bọ̀ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èló lẹ́yìn fẹ́ ta last?
1.5 million tá a jọ sọ náà ni kò transfer sínú account mi jọ.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé kí n má parọ́ fún yín, 600K ni màá san last. 100K.
₦600,000 tá a jọ sọ̀rọ̀ 1.5 million 600.
Bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀gbọ́n, ṣẹ́ máa ta àbẹ́ ta kí n tètè máa lọ kọ́sà àwọn kan ń pè mí, ó ti ẹyin orí street mo wà, business ń lọ ni. Tẹ́ bá ti ṣe tán bóyá kẹ́ pè mí. Bàbá,
Lẹ́kàn lọ́rọ̀ tá a ti jọ sọ tẹ́lẹ̀ ló tún débi ló tún change ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ṣé nítorí condition tí mo wà ló fi ṣe báyìí fún mi? Ṣé ohun tọ́lọ́run bá fún ẹ lágbára láti ṣe?
600K yẹn náà ni kò lè jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀kan jẹ́ sáré fún yín lówó yẹn, ó ti ẹyin.
Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ẹ ti ń fi ọ̀rọ̀ yìí falẹ̀ jù. Ǹjẹ́ gbọ́? Meanwhile, gbogbo àǹfààní ta ní láti tètè sáré tọ́jú ọmọbìnrin ká sáré carry out gbogbo operation yẹn kò ju wípé ká tètè sáré ṣe ta ní ṣe. Tá bá ti ń pẹ́ jù, ìbílẹ̀ ṣe mọ́ tílẹ̀ ń ṣú bẹ́ẹ̀ lọ́jọ́ ta ní ń dínkù. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, ẹ má fún wa ní igbó dídí ṣan, ẹ mú iṣẹ́ wa rọ̀ wá lọ́rùn. Ṣe ti gbọ́, Mr. Súnkànmí?
Ìtorí ẹ̀ mo ṣe bẹ̀ yín, ìtorí ẹ̀ náà ni mo ṣe bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, what can you do for me? Kí ni nǹkan tẹ́ lè ṣe fún mi?
Èèlù lẹ sọ pé ẹ ti rí gangan?
Tí ó bá máa fi di àárọ̀ ọ̀la, lágbára Ọlọ́run tó máa wà lọ́wọ́ mi á jẹ́ bí 1,100,000.
Ẹ̀mí ní parọ́ fún yín, owó tẹ̀lé rí yẹn kéré, àmọ́ mo lè ṣèrànlọ́wọ́ wípé tówó yẹn bá lè wọ 1.5 abẹ́rẹ́ ṣó ti yé, ká tètè máa tọ́jú obìnrin yìí kí omi má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún yín ni mo ti sọ yẹn.
1.5 bẹ́ẹ̀ ni kò jù yẹn lọ. 1.5. Doctor, it's alright. Ṣé bí mi ni mi ò lówó tó pọ̀ lọ́wọ́ tẹ́lẹ̀? Tọ́lọ́run dẹ̀ ṣe tó jẹ́ pé owó tó máa wà lọ́wọ́ mi láàárọ̀ ọ̀la ó máa pé 1.1 million naira. Farabalẹ̀ máa rí i. Ṣé bí mi ni kí mo jọ́kùnrin fún?
Sọ fún pé mo charge lọ́wọ́ ń bíbá.
Ẹ ló Lékè.
Àwọn kan ló ń sọ̀rọ̀ o, wọ́n charge fún wọn bíbí báyìí ni.
Lékè wá charge phone. Lékè tèmi mọ̀, ó wá charge phone bẹ́ẹ̀ yẹn.
Àní wọ́n ń charge ẹ̀ ní, ṣé màá máa parọ́ fún yín ni?
Béèrè mi lọ́wọ́ Lékè, ó fúnra rẹ̀ mọ̀ mi. Lékè, mo mọ̀ kó wà bẹ́ẹ̀, ò ń gbọ́ nǹkan tí mò ń sọ. Eléyìí tó ṣẹlẹ̀ yìí ò dáa o. Mo ń pe fóònù ẹ, ò dé gbé kọ́ mi. Mo lè sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ, kò make sense, kò dáa, kò dáa. Lékè, ohun tó ṣẹlẹ̀ ló ń gbé mi rí gbogbo nǹkan tí mò ń rí yìí o. Mímọ̀ kó wà ń bẹ̀ yẹn, mo mọ̀ kó wà ń bẹ̀ yẹn, gbọ́ nǹkan tí mò ń sọ. Lékè, Lékè. Hello Ṣadé, mo yìí ń bọ̀ lálẹ́ iná o. Ok díẹ̀, owó tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ mo ti ro papọ̀ mọ́ ètò wà lọ́wọ́ mi o. Òun ní sórí burúkú jọ o. Ok díẹ̀. Ayọ̀, Ayọ̀mídé, owó yẹn ti pè àbí mo ti padà rí ₦1.5 million yẹn, wọ́n dẹ̀ ti fi ọkàn mi balẹ̀ pé láìpẹ́ láì jìnnà wọ́n máa padà ṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún ẹ ní àlàáfíà.
Mide. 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 Ayọ̀. Ayọ̀ Mide. Ayọ̀. Mide. Mo dáhùn. Mide. Ayọ̀ Mide. Ayọ̀. Bọ́ọ̀lù.
Ojú ro mí, olólùfẹ́ mi dà, yára bọ̀ wálé, ọkàn mi ṣàfẹ́rí rẹ̀.
2 350,000. Ṣé kò sí nǹkan mìíràn tí a fẹ́ ṣe náà?
Ẹ náà ó ṣì kù kan tí the other one tani ká fi 350 yẹn náà.
350.
Kò tí pọ̀ jù, darling.
350.
Kò pọ̀ jù.
Ọ̀nà ó yẹ kí n dagidi ilé ẹ̀ lórí.
Àwọn àdá.
350 plus 350, 700,000 naira.
Yes, now.
Lórí kíláàsì sọ tó fi tó bẹ́ẹ̀.
Oh God, kò tí pọ̀ jù, my dear.
Well, ó sọ̀rọ̀ nípa fóònù, right?
Yes.
Kí ni ká ṣe lórí ọ̀rọ̀ fún ẹ?
Well, ìyẹn bí 120 ni.
120,000 naira. Ah, that's too much.
How?
It's too much. 120,000 naira is too much for phone now.
Pọ̀ jù náà.
No, a lot of things wà tá a fẹ́ ṣe ń bí. Mi rò pé wo bí ṣé wàá kúra really.
Oh no, mi ò fẹ́.
This one is okay. Eléyìí wà okay now.
Mi ò like ẹ̀.
Wọ́n bóyá o mọ bí shop quality ẹ̀ ṣe rí, ṣó ti yẹ ń sìn ìwọ wo lélẹ̀.
Oh yeah, jẹ́ kí n post.
Wọ́n sì. Wọ́n ní.
Oh, but kò tí ì fine tó ìtì mo fẹ́ rà yìí náà.
Kò ifá ètò tó fẹ́ rà. Bóyá nǹkan tó ń rí ni bóyá sáì tó fi ń wò. Come here, come here. Bóyá sáì tó fi ń rí.
Ìfẹ́ mi o, ìfẹ́ mi, ìfẹ́ mi o, kò máa sóhun tó lè yà wá. Ìfẹ́ mi, àyàfi kú nìkan.
O lè nítorí mo fẹ́ jẹ́ kó mọ̀ pé o mọ nǹkan tó fẹ́ gangan. Well, for now, mi ò rò pé ó make sense kára phone to 120,000 naira.
Jẹ́ kí n rà á.
Bọ́dá mi, gbogbo òlú pátápátá lórí akitiyan yín lórí káàtì mi dé ba lè survive. Gbogbo ẹ̀ mọ̀ pé nǹkan lẹ pa wọ́n náà, ẹ wá fẹ́ mo ti ṣe ra yín léṣe.
What do you know? Just answer me. What do you know? Lékè. Lékè fumble now. Lékè fumble now. Oh, my truth fuck up Lékè. Ìmọ̀ràn kí Lékè. Ìwé ẹ kó gba owó tó gbà tó wá fowó yẹn jà kọ sí mi.
Bọ́dá mi, gbogbo wọn tẹ̀ ń sọ yóò yé mi sí o, kò yé mi sí, kò yé mi sí jàre Lékè.
My truth fuck up Lékè. Oh.
Mr. Leke, ìwádìí tí a ṣe fi yé wa wípé èdè àìyedè ó wà láàárín ìwọ àti second in command, ìyẹn Bámidélé tó kú.
Èèyàn ọlọ́pàá ìṣá, mo ti sọ fún yín láìmọye ìgbà náà, a ní kò sí nǹkan kan láàárín wa, a ò jà, ikú ẹ̀ gan-an kàyéfì ló ń jẹ́ Fèmí.
Ẹ gbé kínní wá, ẹ gbé wá jàre. Ẹ máa ti ṣe ra yín léṣe.
Where is my phone?
Kí lẹ fẹ́ fi fóònù ṣe ń sìn?
Get my phone.
Ẹ gbà. Ṣe àwọn léṣe sí ọ̀nà.
Lékè, lọ fún mi fóònù. Fóònù mi ẹnu mo fún mi, my friend. Meeting tẹ́ ṣe kọjá, wọ́n jẹ́ kó yé wa wípé láàárín ìwọ àti Bámidélé wọ́n lè lérí ògùn síra yín.
Ọlọ́pàá, wáyé tẹkàn láìkí láti máa kọ́ bọ̀yàn lẹ́nu títí kéèyàn ṣáà lè sọ nǹkan tí kò ń ṣe tèèyàn, kéèyàn lè sọ mọ́ra yàn. Ah, irú kí ló fẹ́ fà á? Irú ìjà wo la fẹ́ lè jà tó di pé màá máa lérí ògùn sí i, tó náà máa lérí ògùn sí mi débi tá a máa fi para wa? Ah.
Ń lọ wá ń dà rẹ̀, máa ṣe ra yín léṣe sí rẹ̀ tó lu ẹ̀ lọ́rùn nísìn.
Matrix fuck up lékè. Matrix fuck up lékè.
Ó dàbí pé mo ní message. Ẹ message mi ni.
Ẹ mo mọ̀, mo kàn fẹ́ glance through ẹ ní. Ẹ má worry, màá return fóònù ẹ fún ẹ.
Nígbà o, máa ṣe nǹkan pẹ̀lú àwọn ọlọ́pàá o. Nígbà àwọn èèjẹ.
Okay. Lékè, ta ni Sókè? Kí ló ṣẹlẹ̀? Mi ní kó mú fóònù ẹ̀, mo ní màá dá fóònù ẹ̀ padà. Mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni, can you please answer me?
Súnkì.
Yes.
Ẹ ìkan lára àwọn kí n mo ṣàmọ Súnkì ládùúgbò ṣá.
Iṣẹ́ wo ló gbé fún Súnkì? Àti wípé kí ni nǹkan tó mọ̀ nípa ikú Bukola, ẹ̀yẹn girlfriend Akin?
Ah, èmi.
Yes.
Ikú Bukola, girlfriend Akin. Ibo nípàdé ọlọ́jà àtàsìn, ibo nìyẹn ti kàn mí lọ́wọ́ kàn mí lẹ́sẹ̀. Àti pé gan sef ṣe bí ọ̀rọ̀ Bámidélé lẹ torí ẹ̀ invite mi sí bíbá ẹ̀ tí wàá kúrò lórí ọ̀rọ̀ Bámidélé sìn, ó ti yí sórí ọ̀rọ̀ Bukola. Ah, wẹ́ẹ́ mi ò mọ ọkàn pa ẹ̀ o, mi ò mọ àtọ̀.
Ó dẹ̀ dá ẹ lójú.
Ah ah, ẹ̀gbọ́n Sunday, ẹ̀gbọ́n Sunday, mistake lẹ fẹ́ máa ṣe yìí o, mistake gangan lẹ fẹ́ máa ṣe yìí o. Àṣà mọ́ra wa náà, àwa ìdáná wa bí mi lè rú àwọn nǹkan bẹ́ẹ̀, àkóbá lẹ fẹ́ fà fún mi yẹn. Ẹ̀gbọ́n Sunday, ẹ má ṣe yẹn o, ẹ má ṣe yẹn rárá o, ẹ má ṣe yẹn, àkóbá àdàbọ̀ Ọlọ́run jẹ́ kárí o. Ẹ̀yin náà gbàdúrà kẹ́ má ra àkóbá o. Ah, mi mọ nǹkan kan pa ẹ o, mi ò mọ̀ o, mi ò mọ̀ o. Ah, àti pé gan pàápàá ṣe bí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ilé ẹjọ́ ti dá sí i, wọ́n ti dájọ́ fẹ́ni tó yẹ kó dájọ́ fún. Akin ti wà níbi tó yẹ kó wà, òun ló mọ̀ nípa kú girlfriend ẹ̀. So kí wàá ní ti tèmi tí ẹ wá ẹ wò ẹ yá kó lórí yẹn ká padà sí ọ̀rọ̀ Bámidélé tẹ́ ń sọ yẹn náà, mi mẹ́ni tì yẹn dáì ká lọ.
Okay, good. Lékè, màá ní láti detain ẹ. Yes, o tí lè lọ lé báyìí.
Torí kí ni?
Yes, n tó fà ni wípé lórí ikú Bukola, ìyẹn girlfriend Akin, àti second in command ẹ tẹjọ ń hùwà yẹn Bámidélé, reason yẹn tó fi ní lọ lé báyìí.
Ẹ̀gbọ́n Sunday, ẹ̀gbọ́n Sunday, ah, ẹgbà o, ẹ ti ń ṣe nǹkan tẹ́mi ò like o. Àbálẹ̀ máa kàn lọ máa fà kó bá dáadáa bá ẹ kàn máa wá sílùú ẹ lẹ́sẹ̀. Ẹ bá kó bá fún mi, èmi iṣẹ́ ìgbàdúrà kẹ́ ká kó bá dé kó jẹ́ títí mi, ẹ ṣàánú mi nà, àwọn èmi ò mọ ọkàn pa ẹ̀.
No problem. Lékè, finally, níbo ni Sókè gbé?
Move jọ. Ah, bọ́dá mi, bọ́dá mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ẹ̀ ni.
It's my brother.
Ṣọmọṣẹ́ tẹ̀gbọ́n ẹ̀ ṣe.
Engineer ni wọ́n náà. Iṣẹ́ engineer ló. Bọ́dá mi, bọ́dá mi, ah, bọ́dá mi, ah.
Prosecuting counsel, ǹjẹ́ o tún ní àwọn nǹkan kan tí o fẹ́ jẹ́ kí ilé ẹjọ́ yìí mọ̀?
Olúwa mi, mo fẹ́ kẹ́ ẹ wò inú ọlá ńlá tí ilé ẹjọ́ yìí ti dá yín. Mo fẹ́ kẹ́ ẹ ṣíjú àánú wo àwọn oníbàárà mi, nítorí pé wọ́n ti mọ ẹ̀bi wọn ní ẹ̀bi, wọ́n sì ní tí ẹlẹ́bi bá ti mọ ẹ̀bi ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Olúwa mi, mo fẹ́ kẹ́ ẹ tamper judgement yìí with mercy, nítorí pé àwọn oníbàárà mi, àwọn ni breadwinner family wọn. Olúwa mi, mo bẹ̀ yín, ẹ jọ̀wọ́, ẹ ṣí ojú àánú wo àwọn oníbàárà mi kí ẹ fi àánú dá ẹjọ́ yìí. I rest my case.
Prosecuting counsel, ǹjẹ́ o ní nǹkan kan tí o tún fẹ́ kí ilé ẹjọ́ yìí mọ̀?
Rárá, olúwa mi.
Tó bá rí bẹ́ẹ̀, ìwọ arákùnrin Dìran Ayọ̀kúnlé àti Ṣẹ̀yẹ Ògúngbèmí, ẹ ò yẹ ní ẹni tí ó yẹ kí ó máa gbé àárín ọmọ ènìyàn. Ẹ̀yin gan ló yẹ kí wọ́n máa pè ní àìdá tó ń gbénú ọmọ ènìyàn tí wọ́n fi ń ponítọ̀hún ní aláìdá. Bí bẹ́ẹ̀ kọ́, kí ló dé tí ẹ ò bẹ̀rù Ọlọ́run? Ẹ láyà, ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ wá sílé ẹjọ́, ẹ wá jẹ́rìí èké gbé èèyàn, ẹ jẹ́ ń confirm ẹ pé bó ṣe rí gan nìyẹn. Tó bá yá, àwọn ènìyàn wá sọ pé òfin ó fọ́jú. Òfin kankan ò fọ́jú. Irú yín báyìí ni ẹ̀ ń ṣi òfin lọ́nà tí àwọn èèyàn fi ń sọ pé òfin fọ́jú. Àìmọye èèyàn ní ọ̀pọ̀ bí irú tí yín báyìí ti jẹ́rìí gbé, tí wọ́n jẹ́rìí against, tí ilé ẹjọ́ ti dájọ́ pé kí wọ́n lọ pa àbí kónítọ̀hún lọ ṣẹ̀wọ̀n àìmọ̀dí, àwọn ẹ̀ṣẹ̀ tó nítọ̀hún ò mọ̀ nípa ẹ̀, because nǹkan tí ẹlẹ́rìí bá sọ nílé ẹjọ́ tó dẹ̀ ti ní àkọsílẹ̀, òun ni wọ́n máa fi charge onítọ̀hún. Tí ọmọ ènìyàn ẹgbẹ́ ẹ ò bá tiẹ̀ jọ ẹ́ lójú, Ọlọ́run tó dá ìwọ àti ẹ̀ ńkọ́? Wọ́n ò ṣe bẹ̀rù Ọlọ́run kó tó wá jẹ́rìí gbé, kó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run kó tó wá parọ́ mọ́ ẹ̀dá ẹlẹgbẹ́ ẹ fún ẹ̀ṣẹ̀ tí kò ṣẹ̀. Ìwọ Ọ̀gbẹ́ni Lékè Babátọ́pẹ́, ìwọ tó jẹ́ youth leader tí ó kó ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀n èèyàn sẹ́yìn tí wọ́n yẹ kí wọ́n máa rí àpẹẹrẹ rere lára ẹ, ìwọ ló wá jẹ́ ọ̀pọ̀ òyìnbó tó fi dídùn ṣẹwà tí ó ronú ẹ̀ pé gbèje. Ẹjọ́ náà ta la fẹ́ pèlè èèyàn rè ká má bá òpó lọ sílé olóró. Ìwọ Ọ̀gbẹ́ni Adélékè Babátọ́pẹ́, ilé ẹjọ́ yìí dá ẹ ní ẹ̀bi ẹ̀sùn apànìyàn lórí omidan Olúbùkọ́lá Ọlápàdé. Fún ìdí èyí, I hereby sentence you to life imprisonment with hard labour. Kí ìwọ Ọ̀gbẹ́ni Dìran àti Ṣẹ̀yẹ náà lọ fi ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá gbára pẹ̀lú iṣẹ́ àṣekára. Arise.
Babájídé ọmọ Ṣówọlé, Bobby Jẹ́jẹ́ ló tún gbé tuntun dé. Ó ní ẹ tẹ́wọ́ àdúrà kájọ gbáre, kájọ gbáre lórí ilẹ̀ yìí. Kára kó bá lè rọ gbogbo wa, kára kó bá lè rọ gbogbo wa. Ara rọ̀ mí o, ara rọ̀ mí. Hey. Ara rọ̀ mí sẹ́. Ara rọ̀ mí, ara rọ̀ mí ìlú aláyọ̀, ìlú olókìkí. Ara rọ̀ mí ìlú ìbílẹ̀, máa borí rẹ̀ ṣe ohun rere. Ire o lójú owó rí. Mo ní ire ṣá lójú owó rí. Èmi ti rẹ kájọ rí tiwa ṣe o lórí ilẹ̀ yìí. Ara rọ̀ mí o, ara rọ̀ mí. Ara rọ̀ mí sẹ́. Ara rọ̀ mí, ara rọ̀ mí ìlú aláyọ̀, ìlú olókìkí. Ara rọ̀ mí ìlú ìbílẹ̀, máa borí rẹ̀ ṣe ohun rere. Kéku ó ké bí eku lórílẹ̀ yìí. Kẹ́yẹ ó ké bí ẹyẹ là ń bẹ̀bẹ̀ o. Ká má ṣe rí kú ọ̀dọ́ lórí ilẹ̀ yìí o.
Kó wá bá wa ṣe. Kọ́mọ aláṣọ wa má padà wọ àkísà. Kọ́mọ ẹlẹ́ran wa má padà jẹ́gùn. Àràrọ̀ mi o. Àràrọ̀ mi. Àràrọ̀ mi sẹ́. Àràrọ̀ mi. Àràrọ̀ mi ìlú aláyọ̀, ìlú olókìkí. Àràrọ̀ mi ìlú ìbílẹ̀, máa borí rẹ̀ ṣe ohun rere. Ó yá, ẹ tẹ́wọ́ àdúrà kágbáre.